Sórí kò sí ní tó burú ní pé bàbá ṣe gómìnà, ọmọ ṣe náwó fún gómìnà, kò burú, ṣùgbọ́n a lè sọ́dọ̀yè ìdílé. Ọ̀nà tá a máa gbé gbà tí òfin ní di pé à ń gbé bí oyè ìdílé náà ní ká fún Mákindé ní slot. It's just one time. Ìwọ náà ni àwọn èèyàn tẹ máa wà ń bẹ̀.
Dad, ẹ wo ibi tí mò ń sọ̀rọ̀ lọ gan-an lẹ́dí yẹn. Ẹ̀yin ò mọ̀ pé gbogbo nǹkan tẹ̀yin ṣe sílẹ̀ òun lèmi jẹ ni. Ẹ wo, mo ní àwọn ti tèmi nígboro, mo láwọn tó ń support mi tó dẹ̀ fẹ́ kí n dépò yẹn. Ẹ wo, ẹ bá mi sọ fún wọn kán lọ step down. Mi ì lè step down for láéláé, ẹ gbọ́.
Daddy, ẹ bá mi explain fún wípé àjọ máa máa rule state ni. Kò sí nǹkan tó fẹ́ ní state tí ò ní rí. Any post tó bá fẹ́, o máa rí, bá jẹ́ ministerial post, a máa fún anything. Àjọ máa máa make decision anything a bá fẹ́ ṣe ní state ni. Daddy, ẹ bá mi sọ fún.
Ṣe fẹ́ gbọ́? Mi ì fẹ́ any post láti ọ̀dọ̀ yín. Nǹkan tí mo fẹ́ ni wípé I want to be the next governor of this state. Ẹ ti gbọ́.
Ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀. Ẹ Kọ́lá, you are my son. N tó wà nílẹ̀ tó fẹ́ capitalize lé lórí yìí pé wọ́n ń tẹ̀lé ẹ̀, iṣẹ́ tá a ṣe lẹ̀ ni àwọn tó ṣe rèé. Igi kan ò lè dágbó ṣe. Iṣẹ́ tí mo ṣe lẹ̀ tó fẹ́ máa jẹ́ yìí, àwọn tó ṣiṣẹ́ náà rèé. Ẹ́ ṣáà ló mọ́ ọmọ ni wàá gbọ́rọ̀ sí mi lẹ́nu, sọ̀rọ̀ mi yẹn sìn. And I promise you, gbogbo àti mo ṣe gómìnà, wọ́n ní gómìnà náà, kí ni nǹkan tí gómìnà ní ní opportunity tí wọ́n ò ní as a governor ṣe son? Bá a ṣe máa ṣe rè, a máa fún slot lé, kò dẹ̀ dúbọ̀ ju one time lọ́nbẹ̀.
Mi ò lè lọ kọjá one time, mo promise.
After that one, it becomes an automatic ticket ní fún àtẹni lọ primaries. Síbẹ̀ àwọn àti Ọlọ́run ṣe àti dépò àfọbàjẹ́, so kí wàá tún ní the next time it's yours.
Dad, ẹ ṣe máa lọ máa rò sá.
Wàá lọ máa rò.
Bẹ́ẹ̀ ni sá.
Ok, kó tó lọ, rántí kinní kan wípé n tó fẹ́ jẹ yìí, àwọn tó ń tẹ̀lé ẹ torí bàbá ẹ yìí, wọ́n á wí pé ṣe dá ṣe lẹ̀ náà ni o. You must not forget what I tell you.
Okay, sir.
Kò burú.
Kọ́lá.
Káre. Má bínú sí i.
Yes, sir.
Má bínú sí i.
N kò yẹ sọ.
Bàbá mi.
Ọmọ adìlẹ̀ dógún, bàbá tó bí ọlọ́mọ làbúrò mi. Bàbá rẹ̀ ti wá fi kú sàgbà mi náà ilẹ̀ ta sí. Lóòótọ́ alákọ̀wé ni, àmọ́ iṣẹ́ bàbá tiwa ni mo jókòó tẹ̀, ó sì ń jú mi ṣe. Ó rí ìwọ náà wá kú o, ọlọ́fà ìwọ náà tí a nẹ́gbàrá ọ̀nẹ́gbòro. Iṣẹ́ tán wá gbé ọ wá sákàtà wa ní. Bí mo ṣe ń wò ó, bí n bá sì ń rò, yóò ti máa san bọ́n bí ọdún 2 tó ti dé yànyín àbí ó tó bẹ́ẹ̀.
Oṣù náà ló máa pé ọdún 2.
Ọgbọ́ ọwọ́ adé náà láti bí ọdún 2 ọ̀hún, ọba ńlójú jẹ́, ó ṣe kébékébé. Ọkùnrin kan ṣoṣo tí mo mọ̀ pẹ̀lú ẹ̀ látìgbà náà, òun náà mo mọ̀. Débi pé onífẹ̀ẹ́, débi pé ń gbọ́ ọkùnrin ọ̀hún fẹ́ lọ ṣe ìṣèrò òlù tó fẹ́ ṣàgùnbánirọ̀, ọ̀sán sán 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 mò ń fi ọ́ sí ẹ̀yẹ́ pé ẹrẹ́ lọ àkẹ́ ọkùnrin ti jẹ́ ó ti ń lọ ní tiẹ̀ nínú. Ọwọ́ ajá mi ní tẹ̀mẹ́, ọwọ́ adarí látàgùnbánirọ̀ ọ̀hún ọ̀dọ̀ rẹ lọ́kọ́kọ́ wà, èyí tó túmọ̀ sí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ìwọ náà nífẹ̀ẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ó sì fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá rí bẹ́ẹ̀ tó lè ráyé gbé fún torí àràgbé láyé.
Bẹ́ẹ̀ ni, mo lè ráyé gbé fún. Ẹ wo gbogbo nǹkan tó wà ní capacity mi máa fi lò láti fi ráyé gbé fún.
Ọwọ́ á pé mo ní ọwọ́ á rí mi, n ó ṣiṣẹ́ fún, ó sì ṣàṣejẹ fún, àṣejẹ ọ̀hún ọwọ́ ara ẹ̀ ló fi fún jẹ báyìí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé. Ẹ wo, máa pè é sínsìn, màá ní kó bá mi bí. Òun náà dẹ̀ máa wà rí mi.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ róore o, róore o, má lọ má wọn pílé yà wá.
O ti ń dúró sórí ẹ̀mí mi, kí ló dé? Wá, ọwọ́ tèmi ló ń ṣiṣẹ́, àgbo kan kà ní o.
Bọ̀dé, sọ ara ẹ o, má jẹ́ kí n sọ ọkọ tí mi fẹ́ sọ o, o ti gbọ́.
Ìwọ ò ní owó tó fẹ́ fún ẹ̀mí. You are just joking with your political career. Mo fún ẹ ní 24 hours. 24 hours, Kọ́lá. Tí mi ò bá rí alert.
You.
Owó ẹ̀mí ẹ̀ mo dúró sí àná.
Ìwọ ń fi political dẹ́rù bá èmi. Ìwọ tó ẹgbẹ́ kan tó bí bàbá ńlá bàbá ẹni tí ṣòṣèlú. Inú òṣèlú ló bí èmi sí. Kò sí wàhálà, alọ́ ń tiẹ̀, àbọ̀ tèmi. Orí ẹ.
Ọkọ mi, sùúrù la ní láti ṣe. Ẹ̀kọ́ gbígbóná wa ti ń fẹ́ sùúrù sí. Please, jọ̀ọ́ má bínú.
Ṣe bó wà ń bí bó ṣe ń pariwo lé mi lórí, ó ń sọ kí mi má bínú, àbí?
Kọ́lá, ní sùúrù fún Bọ̀dé.
Sọ gbọ́, ibi tí mo gbà dé, mi ní sùúrù kankan mọ́.
Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mo dúpẹ́ o. Ó lọ láyọ̀, ó bọ̀ láyọ̀, ó tún wá bá mi nílé. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́, mo dúpẹ́. Ah.
Ẹ wò pé tó bí 3 days ago tí mo ti dé abúlé tí Ṣàléwá ti ń teach, ibẹ̀ mú ọkọ lọ. Ẹ má bínú sí màmí.
Inú mi dùn sí ọmọ alálùbáríkà lọmọ tó ń wò yìí. Ṣé láti wà tó ti lọ, tó bá dé parí oṣù, á gbé ráìsì wá, á gbé wá, á mówó wá, á tún wá jókòó. Ìjọ́ 3 ló máa jókòó sí mi nílé tó máa bá mi lò nílé.
Mami, ẹ wo, ẹ̀tọ́ ẹ̀ ló ń ṣe jàre.
Ṣé àwọn ọmọ ìsìn, ṣé wọ́n mọ̀ ìyá ọkọ ni? Wọn ò mọ̀ ìyá ọkọ. Ṣùgbọ́n ò kíní kan mo fẹ́ sọ fún ẹ o. Níṣe tó o dé yìí, má sọ pé torí pé o ti kẹ́kọ̀ọ́ gboyè o lóòní rántí ọmọ yẹn o, torí yá a fi sọ́kàn o, má dojú tì o.
Mami, èyí ò ṣeé ṣe. Even ga ti ń discuss bó ṣe máa gba transfer wá sí gbòòrò. But tọ́lọ́ bá wá ṣe o, tí máa tètè ṣe alálùbáríkà, tí transfer bá ṣe é ṣe, ó fi ṣẹ́ wọn lẹ́nu ẹ̀dẹ̀.
Ó ti dà, ó ti dà.
Ẹ ṣe gan ni.
Torí pé ṣòro kò ní ìyá, kò ní bàbá, ìwọ ló kù ní ìyá àti bàbá ẹ o. Ọlọ́run àwa wà pẹ̀lú iṣẹ́ gidi tó máa kàn ṣẹ̀fẹ̀ méjèèjì ló máa rí tó bá jẹ́ tọ́ bá kó báyìí wá.
Hello, Alaye. Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Why are you joking with your political career? Mo ti ń wo aago mi látàárọ̀ ní orí alert. 24 hours tí mo fún ẹ, ó kù 10 hours. Tí 10 hours bá fi lé 1 second, màá kọ́kọ́ wá mú ọmọ mi. Sórí ìyàwó ẹ tó ju ẹ lójú yẹn, màá tún gbẹ́sẹ̀ lé. Gbogbo àṣírí tó ti wá bú pátápátá, máa wá tú síta. Ó ṣe láwùn báyìí náà. Why are you this staging? Ṣówó ẹ̀ lówó tá a sọ̀rọ̀ pa yìí ni? Ṣe bówó ìlú ni? Àlejò ń kú náà ni. Ṣé o lérò pé ó easy kéèyàn impregnate obìnrin ni? Do you think it's easy?
My dear, mo máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan máa ní.
Bó rí pé mo ti múra, mo ti ń jáde.
Má bínú.
Ok, má yẹ kó take time.
Kò lè take time, mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀gbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀.
I'm listening.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa bíbò àṣírí ni. Bíbò àṣírí oníkálukú ṣọ̀tọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì lè mú ọmọ ẹ̀ kó máa bá sùn. Ẹlòmíì lè mú kó jẹ́ pé èèyàn kan nínú ọdún kan ló máa fi rúbọ. Ara bíbò àṣírí ẹlòmíì ni. Bíbò àṣírí ẹlòmíì sì rèé, wọ́n lè ní kó máa wá wèrè kiri láti bá sùn bíi dìdìrìn. Wọ́n tilẹ̀ lè sọ fẹ́lòmíì pé dandan dandan o, arúgbó kùjẹkùjẹ ni kó máa wá kiri. Ẹ kọ́ ló ń jọ kó má jẹ́ ká ṣírí wa ó tú.
Àmì àmì wo, bẹ́ẹ̀ ni wo, má yẹ kí n parọ́ fún ẹ. Mo really appreciate ọ̀rọ̀ tó sọ yìí. Sórí àwọn tó ń jọlọ́gbọ́n ayé gangan, wọn kì í béèrè nǹkan méjì lọ́wọ́ Ọlọ́run bá o. Wọn ò ní béèrè owó, wọn ò ní béèrè ọlá. Nǹkan ẹyọ kan tó máa ń béèrè kò ju bíbọ́ àṣírí lọ. Yes, sórí gbogbo ìdákẹ́dà tí àṣírí ẹ̀ bá ti bò, ó ti ní gbogbo nǹkan. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ á máa rú àwọn ayé lójú.
Àwọn èèyàn máa wò pé báwo ló ṣe ṣe, ọ̀nà wo ló gbé gbà bọ̀, wọ́n mọ̀ pé bíbọ́ àṣírí tó béèrè lọ́wọ́ Ọlọ́run òun ni ò jẹ́ káṣírí ẹ̀ tú fún wọn. Sọ pé jẹ́ nìyẹn. Mo sọ pé o ti wà ókè àbí?
Rárá o, kò tí tàn kan mi. Nǹkan tí mò ń sọ ni wípé, ṣó mọ̀ pé ńgbà tó lóńdẹ tí wàá fi Bọ̀dé ṣe bíbọ́ àṣírí tiwa báyìí, mo kò pé owó tó ń béèrè lọ́wọ́ ẹ̀ yẹn, owó tó kéré ni, ọkọ mi. Kọ́láwọlé, mo mọ̀ ẹ́. Kò ń ṣe pé Kọ́láwọlé nìkan ó bọ́là inú ilé, ó ń jẹ nínú ọlá, ó ń mu nínú ọlá, ó lówó ìlọ́wọ́, ó tún lọ́rọ̀. Ọkọ mi, 20 million kéré nínú nǹkan tó fi ń ṣe fàájì. Tó o bá tiẹ̀ wá ní gbogbo 20 million yẹn, o lè fi 15 million sílẹ̀ kí n fi five yòókù kún. Please, my dear. Jọ̀ọ́.
No, aya, no, kò lè work. Sórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé mo bówó lé, mo bọ́lá lé, owó wà yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́. Let me tell you, sórí gbogbo nílé yìí, káàdì tó wò ẹ́ tábà tí mo lò ó máa tán fáwọn ni. Ìkọ́ tèmi lọ́rọ̀ Bọ̀dé nìyẹn o. Ó rí kó àlówó, ó fẹ́ máa fi wá jẹun. Tell me, ìgbà wo la ṣe fún Bọ̀dé lówó kan tó tún ti ń béèrè 20 million? Ẹ́ 20 million wo, baby, kò sí one kọ́bọ̀ tí mo wé fún Bọ̀dé. And that reminds me, èmi ti ní plan o. Yes, èmi ti ní plan nípa ọ̀rọ̀ Bọ̀dé. Yes, tá a fi máa free lọ́dọ̀ Bọ̀dé, tó náà wà láyé rẹ̀ níbi tọ́lọ́run bá ní kó wà, níbi tọ́lọ́run bá ní kó wà.
Nǹkan tí mo sọ náà nìyẹn.
Bọ̀ ó kù sọ́wọ́ ẹ̀. Sórí, mo fẹ́ kó jẹ́ ká mú Bọ̀dé kó lọ́nà.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. So kò lè pa, kó tún lè lọ mú ọ̀rẹ́ mi wá. Wà bá tún mú wá, ìyẹn á bá tún máa gùn mí bí ẹṣin.
Má ronú lọ bẹ́ẹ̀, má ti ronú débẹ̀, má ronú débẹ̀ yẹn. Jẹ́ akọ yọjú lé náà.
Ṣó fẹ́ gbọ́? Èrà kọ́kọ́ báyìí kò gbọ́dọ̀ rìn Bọ̀dé. Àbí sórí ẹyọ kan la máa dúró sí ni?
Ṣó fẹ́ gbọ́ mi?
Kí ni?
Nǹkan tí mo sọ fún ẹ, that is final.
It's not a final. Ṣé wàá fẹ́ gbọ́? Èèrà kọ́kọ́ ò gbọ́dọ̀ rìn Bọ̀dé. Tí èèrà bá rìn Bọ̀dé, gbogbo nǹkan tèmi àti ẹ ṣe tí ilé fi jóná, òun ni màá túlẹ̀ fún.
Wait! Ẹ wọn pinnu òṣèlú náà bí mi sí.
Ọ.
Ibo ló fẹ́ gbà? Nǹkan tó bá wẹ̀ lọ ṣe. Wọ́n tún ẹ̀fà tó bá fẹ́ ṣe lọ ṣe. Ṣé tí wọ́n bá gbà báyìí, èmi ti gbà báyìí.
Ọ.
Ànìkan tó bá wẹ̀ tó sọ, ìbọn òṣèlú lásán ni. O gbọ́, ìbọn òṣèlú ni. Èmi á wí ìlú, èmi á borí ẹ̀. Ó túmọ̀ sí pé òun náà ti wà lára àtàgbọ́nìsì yẹn. Ó ti wà lára alátakò. Tó wọ́n á yẹ ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá mi.
Ìwọ ló mọ̀. Gbogbo èèyàn ló ṣáà máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ẹni tó bá ṣe, ó fi gbé mi ga ni.
Ìwọ wo? Ìwọ.
Ìwọ sọ pé mi lè padà bí àbí?
Ó ṣe wá pa Bọ̀dé.
Oh, I see.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Torí pé mi kọ́ ni mo lọ mọ, ìwọ ń protect ẹni tó bímọ fún. Àbí wọ́n ń protect Bọ̀dé tó gbé Bọ̀dé lọ bí ọmọ fún. Bí aago 2 sí 3 lọ́la, màá gbé dán nísìnyí.
Okay, I'll be expecting you.
Thank you, thank you.
Ṣùgbọ́n.
Ọkùnrin àìṣerú ẹ̀ fún yẹn, ó nífẹ̀ẹ́ dénádéná ni o, má fojú olóore gúngi o.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀, a dẹ̀ ti jọ resolve ẹ̀. Ibi tá a dẹ̀ parí ọ̀rọ̀ yẹn sí pẹ̀lú position yín láàrin ìlú, kò yẹ kí ọ̀rọ̀ yẹn tó lọ síbi kankan mọ́.
Doctor, ok, mo ti gbọ́. Ẹ ti wá dọ́dọ̀ mi báyìí sìn, ẹ là fún mi, kí ni tó ń ṣẹlẹ̀ gan? What is the problem?
Ok, Excellency, ẹ má jẹ́ kí n purọ́ fún yín, grandchild yín kì í ṣe ọmọ yín.
Ṣẹ́gun. Hmm?
Take care easy o, Kọ́lá. Ṣùgbọ́n take care easy o.
Doctor, thank you.
Okay.
Lé mi. You understand that? Bọ́mọ àlè kúrò lé mi within the next 24 hours.
Kò dẹ̀ kó gbogbo ẹrù ẹ̀ pátápátá, kó jáde kó lé yìí. Aṣẹ́wó.
Kọ́ máa lẹ́nu ẹ̀ sí mi. Àjàbí tó bá jẹ́ wípé irú ẹyọ kọ̀ọ̀kan ni mo lò pẹ̀lú ẹ̀. Ìwọ ọkùnrin rádaràda yìí. Ẹ máa wọ́n lóṣù tó ní kí n bò ó láṣìírí. Èmi wọ́n bò ẹ́ láṣìírí tọwọ́ lọ tó àṣírí tèmi síta.
Ṣàlàfíà?
Yes, sir.
Báwo? Mo rí o sì rí miss call lẹ́nìí sìn.
Ẹ mo ní kí bí mo ṣe ń bọ̀ náà, mo pè yín pé bóyá kí n béèrè pé ẹ wà nílé.
Ìyá ìwọ wá jókòó rà. Máa bọ̀, my brother. Hey, fine boy. Ó ga ọmọ mọ́mí ẹ̀. Báwo ni?
Ẹ wọ́n kó àṣewà ń bẹ̀. Kọ́lá àti bàbá ẹ̀ ti yí gbogbo ọ̀rọ̀ yẹn lé mi lórí pátá.
Dalẹ̀ lórí.
Orí mi ni everything wà. Ó ti ní kí n kó jáde nínú ilé. Even 24 hours náà fún mi.
Ṣùgbọ́n pé àwọn olóṣèlú ìṣá, tó bá jẹ́ pé mi ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí, mi gan bá sọ pé ó jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí o. Kí ló rò pé a lè ṣe báyìí?
Ah, kó sí nǹkan tá a máa ṣe, uncle. Máa jẹ́ kí Kọ́lá àti bàbá ẹ̀ mọ̀ pé obìnrin ni mí. Ṣé rí gbogbo political appointment àbí political whatever tí ó ń ṣe yẹn, èmi ni mo máa tú àṣírí ẹ̀. Máa tú wọn láṣìírí pátápátá, mo máa fẹ́ ní gbogbo ẹ̀ síta ni.
Ó mọ nǹkan tó pa mí lẹ́rìn?
Kí ló ń pa yín lẹ́rìn?
Nǹkan tó sọ yẹn kò lè rí bẹ́ẹ̀. Ìdí ni pé wọ́n máa ní ìbọn olóṣèlú ni.
Ìbọn? Èmi ò yìnbọn.
Ó mọ nǹkan tó ń pè ní ìbọn òṣèlú? Irọ́ náà ń pè bẹ́ẹ̀. Propaganda ni.
Bọ́ kó mi ò parọ́.
Sórí wọ́n máa sọ pé àwọn opponent ọkọ ẹ̀ náà fún ẹ lówó tó fẹ́ fi ba orúkọ ẹ̀ jẹ́. Nǹkan tó máa sọ ni wọ́n á ní propaganda ni, wọ́n á ní ìbọn òṣèlú ni, ìbọn òṣèlú náà máa pè. So fún ìdí èyí, nǹkan tó bá kàn ní kò jẹ́ ká ronú pa ẹ̀, tá lè ṣe ní kò jẹ́ ká ronú pa ẹ̀. Pé o máa jẹ́wọ́ fún, o máa ṣe kí ni, ìyẹn ò lè work o.
Ṣé Kọ́lá máa fi gbogbo ìyà yẹn jẹ mí gbé ni, uncle?
Ìyà ò lè jẹ́. Nǹkan tó kàn máa ṣe ni pé ṣáà ní sùúrù báyìí, má tiẹ̀ tí ì lọ bí kankan sìn. Ìwọ kọ́kọ́ wọlé, ìwà tọmọ ẹ, ẹ wọlé lọ. Èmi fẹ́ jáde tẹ́lẹ̀, you understand? So tí n bá wá dé, àṣewà ronú tó kàn. Gbọ́, ọ̀gbẹ́ni tìbí yẹn kọ́?
Mi tẹ̀sí dọ́dọ̀ òun náà, but ó wà mind mi láti lọ bá kí nǹkan tẹ̀ bá sọ̀rọ̀, àbí kí lẹ fẹ́, uncle?
Ó dà, jẹ́ kí n dé, àwọn nǹkan tó kàn láti ṣe. Ṣé o ti gbọ́?
Ó dáa.
Tèmi pè tí ò ní gbé. Èmi ń pè ẹ́ láti last week tí wọ́n ti dé, ò gbé fóònù ẹ́.
Abẹ́ ìgbọ́rọ̀ ní gbòòrò ẹnu. Ìwọ jẹ́ lọ. Jọ. Ṣebí ó fi ₦500,000 ó fi tì mí lọ sí service ni. Mo ní mo fẹ́ lọ serve, ó fún mi ní just ₦500,000, àbí? Ok, mo bí ẹ bò.
So ìwọ sọ̀rọ̀ nípa 500,000, àbí? O ò sọ̀rọ̀ ti 300,000 tí mo send sí ẹ o. Now, káà tí wọ́n gbé lọ service, ta ló gbé fún ẹ? Anyway, those aside, o mọṣẹ́ tí mo ń ṣe, o ò ní bínú ni. Iṣẹ́ ìlú yẹ kí n ráyè, kò sáyè. Báwo dẹ̀ ní service?
Anyways, èmi ní ìdíṣẹ́. Jọba mi wáṣẹ́. And oil company mo ti fẹ́ ṣiṣẹ́. Ó mọ̀ pé mi lè ṣiṣẹ́ ní any other place because I know you are capable láti bá mi wáṣẹ́ sí oil company. So please, ibẹ̀ ni mo fẹ́ ṣẹ́ sí o.
O Fọlákẹ́, sórí iṣẹ́ tí wọ́n ń sọ yẹn kékeré ni. Ìrànlọ́wọ́ ti tiẹ̀ òun lèmi nílò. Nígbà.
Kó lè dá fún wọn. Ẹ̀rọ abá ẹ̀. Wọ́n máa gun ọkọ̀ ojú omi, gun ọkọ̀ ojú omi. In fact.
Iná fún mi.
Tó ọ̀pá kẹ̀dẹ̀rẹ́.
Tó ń tì ọwọ́ ẹ̀ ló wà. Nǹkan tó bá ti sọ ni. So bóyá sọ yẹn náà ló ṣe rí, kò sí wàhálà.
Ọlọ́run ní kọ́kọ́rọ́ ayé wá wà lọ́wọ́ ẹ̀. Maybe on behalf of Alex, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan pé o ṣé gan.
Exactly.
May God bless you. May God enrich your pocket.
It's okay.
Thank you so so much.
Amen, amen, amen.
Thank you.
Alex, so no problem. Ṣùgbọ́n fún àtọ̀
Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé.
Nìkan.
Ṣàléwá, ṣé mi ń fi tèmi ní ẹ lára báyìí? Ah, àwẹ̀ tó ń gbà yìí ni n tí ò bá mọ̀yàn lára Kò yẹ kí èèyàn máa ṣe, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Mummy, ṣebí tara mi náà ni mò ń ṣe. Ṣé tí gbogbo ẹ̀ bá da tán sìn, èmi náà máa jẹ́ ń bẹ̀ náà.
Àwa tiẹ̀ jẹ́ púpọ̀, lágbára Ọlọ́run wàá jẹ́ púpọ̀.
Mummy, mo ti ṣe náà.
Ṣó wá rí, a máa gbàdúrà nísìnyí. A wàá sọ fún Ọlọ́run gbogbo ogun olùdènà, gbogbo alágbára tó rò kọ́ fẹ́ fọwọ́ bọ ògo Alex mọ́lẹ̀ tó láwọn ò ní jẹ́ kó go ẹyọ, a wá fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ̀ kó bá a ṣíṣu wọn mọ́ṣẹ́, kọ́lọ̀ kó gba agbára lọ́wọ́ wọn.
Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ o. Gbogbo ogun alátakò ní orúkọ.
Kí ló dé, Alex? Kí ló dé? Wo bí èèyàn bá ní eégún bàbá èèyàn máa jó, tí ò bá jó mọ́ kò sẹ́sẹ̀ ń bẹ́ o. Bí èyí ò sì ṣe ni ìmí ò ṣe.
Àbí?
Sọ̀rọ̀, má má ṣe mí léṣe wọ ọmọ yìí.
Màámi, ṣé yóò wojú mi ni?
Mi ì tí ì rojú ẹ pé.
Màámi, wọ́n ti fún mi ní iṣẹ́. Kì í tún wá ṣiṣẹ́ lásán o, pẹ̀lú ₦5 million, pẹ̀lú mọ́tò tuntun.
Mọ́tò?
5 million. ₦5 million òun ni wọ́n fún mi.
Million.
Bẹ́ẹ̀.
Owó màá náwó.
Orí mi sáré, orí mi sáré, mo pàdé ìgbàlà lọ́nà. Ara ẹ̀ báyìí ayọ̀, orí mi sọ, mo kórè, mo kórè, mo kórè.
Pẹ̀lú mọ́tò tuntun.
Pẹ̀lú mọ́tò.
Àwa náà dọlọ́kọ̀ ni.
Olúwa, mo dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ o.
Olúwa ṣe.
Ọba ọba, mo dúpẹ́ o.
Ló gbà.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Obìnrin náà ló pè mí sí. Kí ló yẹ kí n ṣe fún ẹ tí mi lè ṣe fún ẹ? Kò sí nǹkan kan tó wà ní káwọ́ mi tó yẹ kí n ṣe tí mi lè ṣe fún ẹ.
Ṣorí bí Kọ́lá ṣe wà yẹn, kò pé ní ọmọkùnrin rárá àti rárá. Owó alágbàṣe ni Kọ́lá ń san fún ẹ láti ọjọ́ yìí.
Alágbàṣe bíi ti báwo? Ṣé ọ̀rọ̀ yóò yé mi o? Ó ti fẹ́ máa jọ nǹkan mi o.
Ṣé ti rí, Kọ́lá ti gbá kádàrá títí ẹ, ó ti gbàgbé lèbọ ẹ, ó ti gbà wípé bóun ṣe yàn án nìyẹn. Èmi náà dẹ̀ sì gbà ní kádàrá wípé I will be of help to him. Èmi náà dẹ̀ ń bẹ̀ nítorí Ọlọ́run wípé kò jọ, mo fi gbogbo nǹkan tó ń múnú ẹ̀ dùn, wípé kò gbà ní kádàrá ẹ̀ láti help wa. Jọ, he will do anything tó bá fẹ́, á ṣe gbogbo ẹ̀ fún ẹ. Tó bá mọ̀ wípé ó difficult fún ẹ láti fún mi ní answer for now, bóyá kò pè mí lórí phone later, but I want you to know that it will
Kí environment ṣá.
Very very nice.
Oh God, mo ti mọ̀ pé wà láìkẹ́ náà.
Wow, okay. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ o.
Okay.
Torí nǹkan tí mo fẹ́ béèrè yìí, tó bá yẹ pé mumsy mi náà ni, bí màá ṣe béèrè nìyẹn.
Okay.
Why tó ṣe jẹ́ kí mummy náà máa bọ̀ bí bá ṣe máa ń lọ tá máa ń bọ̀ yẹn, mi like ẹ̀.
Say your last prayer.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ṣe last prayer.
Di méjì kẹrù máa balẹ̀ fún máa bíyàn náà. It makes me happy.
Ẹ̀rù àwọn olóṣèlú wa ni, ẹ mọ̀ pé kò kí ń sọmọ Nàìjíríà.
Ìran olóṣèlú ló ń kó àwùjọ tó bímọ sí bí sọ́tún sósì. Ẹ̀yìn mi gbé. You see the money we don't have? Kí la fẹ́ ná sí tá ò rí? Ilé nílẹ̀ rẹpẹtẹ yìí. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn láwa bí gbà, you understand? That's very good. I'm glad to hear that.
In fact, ọkàn mi ṣe balẹ̀ ni. Ẹ mọ̀ pé mo ń wo ipò yín nílùú àti èmi náà. Ẹ mọ̀ pé àwọn olóṣèlú ẹgbẹ́ wa, ọ̀tọ̀ ní nǹkan tó máa máa rò. Ẹ́.
Ìran olóṣèlú ló ń kó ìyàwó jọ kó fi bẹ̀yẹn lẹ̀. Inú mi tiẹ̀ dùn. A máa ṣàrẹ̀ mẹ́kọ̀ọ́ mọ ìwà. Kó wá mọ bàbá bàbá ẹ̀.
Ìgbà wo ni ká ṣe yẹn sà?
A máa wọrí. Tó bá ti ready, ìwọ sọ fún mi, jẹ́ kí n mọ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ṣé ọmọ jẹ́ abẹ́rẹ́ tí wọ́n máa wá káàkiri ìgboro ni? Ah.
Fọlákẹ́, ní sùúrù. Ṣé mi lọ́lọ́run tó ń ṣọmọ ni? Ó ṣàwọn pọ́lọ́ ló ń ṣọmọ náà. And I have evidence to prove. Mo ṣàsọ fẹ́ pé àwọn ti lóyún oṣù 4 nílé.
Hey, ẹ jọ̀ọ́, stop that. Stop telling me that. Abeg.
Ní sùúrù, kí ló tún fẹ́? Ó ní ká lọ ṣe test, a lọ ṣe test. Doctor dẹ̀ confirm pé I'm a complete man. Then what else?
Ah, Ọlọ́run ò mà dé ṣàánú mi báyìí. Ṣàánú mi lórí ọ̀rọ̀ ayé mi o. Má má jẹ́ kí tèmi gbé nílé Alex kẹ.
Alex.
Kò jọ rárá. Ah, ah. Ẹ mọ irú iṣẹ́ tí Alex ń ṣe náà, olórí iṣẹ́ odidi companies méjì ni. Ẹ dẹ̀ mọ irú àwọn tó ń bá ṣiṣẹ́ pé àwọn alágbára ìlú.
Ti dáná, Àkànmú ti bà ayé mi jẹ́.
Màámi, ok, kí lẹ rí gangan, ẹ ṣàlàyé.
Mo rí, mi ò rí, á tó ìgbà 3 tí wàá tọkọ ẹ tẹ ẹrú aṣọ funfun mọ́ra.
Ìwọ Alex ọmọ Ìbírónkẹ́, orí rere ní gbé ní pàdé olókun, orí àlùkò ní gbé pàdé ọlọ́ṣà, àtọ̀tún àtòsì lẹyẹlé fi ń kórè wọlé, ẹyẹlé kan kì í léegun ṣe lára. Alex ọmọ Ìbírónkẹ́, látòní lọ, ó ò mọ̀ ṣe mọ́ o, ó ò mọ̀ yà mọ́. Ẹ̀mí gígùn, ayọ̀ àtàlàáfíà, wàá máa bẹ́gbẹ́ pé o, ọ̀nà á máa là sí rere o, ọrọ̀, ọlá, ìgbéga ó wọlé tọ̀ wá lónìí o, látòní lọ àti títí láéláé. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ ìṣàánú mi.
Màámi, àdúrà là ń gbà. Gbà tẹ́ máa sọ́nsìn ẹlẹ́rìí wa ta lọ aṣọ funfun mọ́ ara, kì í ṣaṣọ pupa, kì í dẹ̀ ṣaṣọ dúdú. Àdúrà ni.
Àdúrà lẹ̀ ń gbà, àdúrà lẹ̀ ń gbà. Ẹ dárúkọ Jésù, ẹ dárúkọ Ànábì. Irú àdúrà èwo nìyẹn o? Mo tún wá rí àwòrán ilé tí ọkọ ẹ̀ ń kọ́. Owó yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Màámi, ó yẹ kẹ́ máa dúpẹ́ irú obìnrin tọ́lọ́run yàn fún Alex o. Ṣe eré mi, ẹnu mi, àdúrà máa fi ṣe fún Alex o. Gbogbo nǹkan tí n bá dẹ̀ ní, ó ní máa fi ṣàdúrà fún, torí òní ìyá mi, òun dẹ̀ tún ní bàbá mi. Tó bá dáa fún mi, màámi, ẹ wo, gbígbàdúrà yín náà ni, gbígbàdúrà ni. Ó dà, next time tá a bá ti fẹ́ ṣàdúrà, a máa fi lórúkọ Jésù sí. Ìyẹn tún kọ́.
Bó wàá gba tèmi, mo gba tiẹ̀. Tó o gba tèmi ni èmi gba tiẹ̀.
Alex, please calm down. Jẹ́ kí gbogbo ọkùnrin tó gbé lọ sókè yẹn jọ bá mi gbé padà wá sísàlẹ̀. Bá mi sọ ọkùnrin, bá mi sọ kalẹ̀. Kí ló dé? I mean, kí ló ń jẹ láyà? Let me know, kí ló ṣẹlẹ̀?
Wo Fọlákẹ́, o guess right o. Gbogbo ìgbà tí n bá ti ń rí ọkọ ẹ báyìí, ewu máa ń bà mí ni. In fact, ó máa ń dà pé kílẹ̀ lanu báyìí kí n dẹ̀ kó wọnú ẹ̀. Mi ò lè think straight má ti rí ọkọ ẹ. Wo má jẹ́ ń tẹ, ẹ̀rù ń bà mí.
Alex, ó normal, but mo fẹ́ sọ àṣírí kan fún ẹ ní alẹ́ yìí. But before then, mo fẹ́ kó mọ̀ wípé a week gbáko lèmi pẹ̀lú ẹ̀ máa lò nínú ilé tí à ní lọ sí anywhere. I mean, a máa lock ara wa sínú ilé, we'll be here all alone. Is that okay by you? Dá mi lóhùn now.
Okay, no problem.
Now you're talking. So, mo lè fi ara balẹ̀ sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ńsìn. Ṣó mọ̀ wípé kò sí nǹkan kan tó ń lọ ní àárín mi pẹ̀lú ẹ tí Kọ́lá ò mọ̀ sí? In fact, Kọ́lá gangan ló mọ ìbẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òun ló plan gbogbo ẹ̀. Kò sí bí ìpínlẹ̀ ṣe ń wọlé ta ṣe ń jáde tí ò mọ̀ sí. Everything about us, òun ló mọ̀. So kí ló wá ń bẹ̀rù fún?
Kọ́lá mọ̀ sí kíni? Lóò sọ fún mi, Kọ́lá mọ̀ sí kíni? Ah! Ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfúnra. It's you gangan, Fọlákẹ́. Ìwọ ni ikú tó ń bọ́ ọmọ rìn tó mọ̀ òfúnra. Ó ṣáà wá gbogbo ọ̀rọ̀ bí wàá ṣe balẹ̀ ayé mi jẹ́ ṣáà. Ẹ́ ní sùúrù Fọlákẹ́.
Kí ni mo ṣe fún ẹ gangan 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 tí mo fi dísà gbogbo nǹkan tó ń ṣe fún mi yìí? Ẹ́.
Ayé ò ní bàjẹ́, má ṣe pé fún rẹ sórí help, I mean help ni mo jẹ́ fún Kọ́lá. Èmi gangan ni mò ń gbénu ayé tí mò ń jẹ́ kí Kọ́lá jẹ́ Kọ́lá tó ń jẹ́ yẹn. So má jẹ́ rárá, kò sí nǹkan kan tó ń bọ̀ lókè báyìí tí ilé ò ní gbà. O save, kò sí nǹkan kan tó máa ṣe, kò sí nǹkan kan tó máa ṣe anybody. So má gbé yẹn sọ́kàn. Èmi pẹ̀lú ẹ̀ máa lo one week níbẹ̀ báyìí bó ṣe ìjọmọ kan.
Alex, mo mọ̀ decide láti má pè ẹ́ mọ́ ni, torí pé mo notice pé bí mo ṣe ń pè ẹ́ ohun tó fi ń bá mi sọ̀rọ̀ lórí phone, I don't like it.
Kò rí bẹ́ẹ̀ sir.
Jẹ́ kí n land. Gbogbo bó ṣe ń lọ ni mò ń tẹ̀lé. Mo fẹ́ kó mọ̀ pé àjọ ọmọ èmi àti ìyàwó mi ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yín.
Actually, o ti explain fún mi, sir.
Fine, mo mọ̀ pé ó ti sọ fún ẹ. Ìdí nìyẹn tí mo fi mọ̀ pé ìwọ ló fẹ́ kí ìyàwó mi kó lóyún.
Ah, no sir, kò rí bẹ́ẹ̀ sir.
Báwo ló ṣe rí? Ṣé o mọ̀ pé olóore mi ló jẹ́? Hmm? Wo, mo fẹ́ ìrànlọ́wọ́ ẹ, Alex. I need a baby from you. Jọ, mo fẹ́ kó bá mi fún ìyàwó mi lóyún. At least màá lè fi protect political career mi. Tí mi bá jọba, ó yẹ kí n jẹba. Mo dẹ̀ wá ń promise ẹ, tó bá lè ṣe kíyàwó mi lóyún, governor tí mo fẹ́ jẹ yìí, màá fún ẹ ní commissioner for finance. Yes, mo promise ẹ ni. Wá wo, o ò tí ì lọ o. Tí ìyàwó mi bá lóyún tó ṣe dáadáa kó di oyún, kò sí nǹkan tó fẹ́ láyè tí mi ní fún ẹ.
Ah, ọ̀gá, nígbà tí ẹ ti wá promise mi báyìí sir, mo fi ń dá yín lójú pé mo fún yín lóṣù kan sir, ìyàwó yín máa lóyún sir.
Oh, really?
Ah, Ọlọ́run máa fún wa ṣe sir.
That's good. Wo, nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ nìyẹn. So wá rí oṣù kan tó ní kí n fún ẹ yẹn, ó ti pẹ́ jù. Ẹ́ ó pẹ́ jù látàsìkò yìí sí ọ̀sẹ̀ 3 léni, jọ bá mi fún lóyún. And tó bá rò pé bóyá atmosphere ìlú yìí ò tẹ́ yín lọ́rùn àbí ìyẹn ò jẹ́ kó doyún, Èmi á arrange bẹ́ẹ̀ ṣe máa lọ sí England by next week, bóyá kẹ́ tún lọ fi weather mi kẹ́ fi ṣe jọ nítorí Ọlọ́run.
Oh, okay sir.
Oh, that's very good.
Ma appreciate it sir.
Jọ, ṣé mo dúpẹ́.
Ah, sir, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
My dear,
Yeah?
àwọn kankan kọ mí lóminú lẹ́nu bíjọ́ mẹ́ta yìí, bí oṣù mélòó kan sí, kò dẹ̀ yé mi. Bí last 3 days of any month now. Òun sunlé, mi ò ń rí ẹ lé, wà ló ń travel, kò yé mi. And mo dẹ̀ mọ̀ pé tó bá wà lára nǹkan tí daddy ṣe fún wa, tí wò bá tiẹ̀ sọ fún mi, daddy mi máa sọ fún mi. Ó ṣókùnkùn sí mi, bí a kò ṣàlàyé.
But dear, ṣé kìí ṣe pé orí wọléwọ̀de èmi àti obìnrin kankan ṣá?
No.
Aha, as far tó bá ti rí ẹ, èmi ò pé problem ọkàn wa. Ṣé o ti yẹ? Ebi ọlá ẹ, ọlá babalábúlé náà la fi mí. Aha, and gbogbo nǹkan tó note yìí, mi ò note rárá o. Mi mọ̀ pé travel mi máa ń bọ́ sí towards the last 3 days of the month. Mi, I don't even know. But wá gbọ́n kan o, mo fi ń dẹ́ lójú pé lẹ́yìn eléyìí mi ò ti ní kónú lè mọ́, àyàfi tí n bá ń travel tí wọ́n náà dẹ̀ máa mọ̀ sí. Ṣó ti yé ẹ? So ṣé ẹ lọ́ọ̀ ló wá ń gbé ẹ lọ́kàn?
And mummy pè mí ṣàkíyèsí nǹkan kan.
Pé kí ni?
Ní tàdúrà tá a máa ń ṣe inú ilé náà ni.
Ẹ ṣé o sọ fún mọ́mì pa ń ṣe prayer ni?
Mi ì sọ anything fún mummy. Ó yẹ kó mọ̀ pé àgbàlagbà ni mummy. Kò sí nǹkan tá a bá ṣe inú ilé tí mummy ò ní mọ̀ náà.
Bọ̀ ṣé bàbá ṣáà ti gbọ́?
Anyway, bí mọ́mì ṣe béèrè lọ́wọ́ mi tí mo dẹ̀ ṣàlàyé fún wọn. Bá a ṣe sọ̀rọ̀ tán náà ni mo gbé fóònù tí mo pe daddy. But daddy jẹ́ kó yé mi pé kò sí problem.
Wọ́n ní sí wàhálà. Nígbà tó ti ní ò sí wàhálà, kò sí wàhálà nìyẹn. Tó bá yẹ pé ọ̀rọ̀ ti máa mi ni, kò sọ̀rọ̀ ńbẹ̀. I know how to handle that situation. Ṣé you understand? But jẹ́ kí n sọ kankan fún ẹ díẹ̀. Sórí ipò tá a wà nísìnyí, ipò ẹlẹ́gẹ̀ ni. We need to be very very careful. Ṣé you understand? Ìgbà tá à ń jẹun láìlẹ́ràn kó máa ṣe ń torí wa. Náà tí ọlá ti dé, tọ̀rọ̀ ti dé báyìí, ó yẹ ká farabalẹ̀ máa jẹun láti ọ̀rọ̀ wa ni. Kò yẹ kí nǹkan kan kó tó máa distract wa. Má gbọ́rọ̀ kankan sí àwọn ẹlẹ́gàn lẹ́nu. Gbogbo ọ̀nà tó máa fi dàrú wa rú, ó náà máa wá o. Ọlọ́run nílé wa nídìí ẹrú wa o. Ah, ah. So kò jù bẹ́ẹ̀ lọ. Má jẹ́ kí nǹkan spoil mind ẹ̀. Bóyá ọyá mú mi ẹ mú mi ẹ mọ́. Ìbọn ṣàlù ní ká gbómi wá, ṣé ò tí ní mú mọ́ ẹ ni?
Kò mí mú mú.
Ah, ok, ò ṣe ní wẹ̀ mú dáńdarí.
Ìwọ ọ̀bọ Kọ́lá yìí, ó dàbí pé òun mọ nǹkan tó ń jẹ́ obìnrin. Torí tó bá wọn ni, ò ní dán nǹkan tó fẹ́ dánwò pẹ̀lú mi ò ní dánwò. Jọ, ṣé Alex jẹ́ ọlọ́run tó ń ṣe ọmọ ni? Sọ fún mi. Sọ fún mi, ṣé Alex ló ń ṣe ọmọ ni? Ábà, kí ló dé? Ṣé bí ẹ̀kú ló ṣe fún ẹ?
Hey, shut up! Ṣo fẹ́ gbọ́?
Oh.
Alex ò help me. Èmi gbéṣẹ́ fún Alex ni. Agbáṣẹ́ṣe ló jẹ́ fún mi. O gbọ́, èmi bẹ́ẹ̀ kó máa bá mi jápo ni, mo dẹ̀ sanwó sẹ́ fún mi mọ̀ pé empty barrel ni.
Ìwọ ní ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún mi. Ẹ́ ṣé kò kì í ṣe wọ́n ló jí ti Alex ni? Ṣé Alex ló jí tẹ ni? Ṣé kò ṣe wọ́n ló jí tẹ ni?
Mo ní kó má sọ bẹ́ẹ̀ mọ́. Kò ṣe é fún mi. Look at you. Oh, it is obvious pé ẹ méjèèjì lẹ́jọ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀. Ẹ àjọmọ̀pọ̀ yín ni àbí? Fọlákẹ́, ó mọ̀ mí o. Ó mọ̀ mí o.
Alex ò jí tẹ. Ìwọ ló jí tẹ Alex. Bẹ́ẹ̀ ni, ìwọ ni. Ìwọ ọjọ́ mi lójú láti ibà ìsíbẹ̀ yẹn. Torí ẹ̀yin politicians, bẹ́ẹ̀ ṣe wáyé ẹ̀ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni, èèyàn rádaràda.
Shut up!
Dákẹ́ níbo? Ìwọ pẹ̀lú ta ni? Má sọ bẹ́ẹ̀ fún mi pé kí n dákẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin politicians, you guys are just like God.
Dákẹ́, look at that. Lẹ́nu tiẹ̀. Oh, ó ẹ̀ṣẹ̀ mọ̀ pé politician ò lọ́rùn àbí? Ó dẹ̀ ń jẹ́ lọ́wọ́ politician. Ó ń mú nínú ọlá wọn, ó ń gbénu lé wọn àbí? Oh my God, it is obvious pé ìwọ gọ́gọ́ fúnra ẹ ò lọ́rùn. Oníjẹkújẹ yẹn, wẹ́nu ẹ̀.
Now listen to me. Gbọ́ mi kò gbọ́ mi dáadáa. Sórí tí nǹkan kan bá ṣe Alex, read my lips, tí anything bá ṣẹlẹ̀ sí Alex, wàá rí ìyá ẹ̀ wá pè ní bàbá ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Lẹ́nu ẹ̀ Fọlákẹ́. Oh! Dájúdájú, Fọlákẹ́ àti Alex ni wọ́n jọ ń plan wọn kiri.
Hello, doctor. Ẹ rà sá o. Ẹ jọ̀ọ́, báwo ni Alex, báwo la rẹ̀? Kí lẹ sọ?
Kì í sì ṣe pọ́ lọ òṣòro.
Kò yé mi o.
Àbí rí òkè.
Orí òkè.
Àbí sọjí.
Ṣé wàá rí ká wá gbèrú sẹ́gbẹ̀ẹ́ kan gédéǹgbé? Ọmọ Ṣàléwá yìí, ọmọ Ṣàléwá yìí, bí mo ṣe kọ́rọ̀ mi, mo ṣe kò lè lọ́wọ́ tó láàrin ọ̀sẹ̀ bí ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀ẹ̀mẹ́ta, òun àti Alex ọkọ ẹ̀ wọ́n wá lọ́sọmọdé, wọ́n láwọn ń gbàdúrà lóru òru ni wọ́n ń gbàdúrà o.
Ìbọn mọ́ mi o.
Ọ̀dà kọ Jésù, àmọ́ wọ́n ń dakọ̀ nkẹ̀kẹ́ àwọn kan ayé la bá fá, ayé la bá màlè ní kẹyìn kẹyìn ní ìgbàgbọ́ wọlé dé gbogbo ẹ̀ la gbọ́. Ẹ rí wọn tí wọ́n ń dákọ̀ tá a ṣiṣẹ́ lé wọn lérí, òun ni ẹ̀rí tí mo fi rìn ní nígbà tí mo dé wé pé èèkàn Jésù kí mo mọ̀ bọ̀.
Ah, lójú ìbọn bàbá.
Gbogbo àjò tí ẹ rí wọn tí wọ́n ń ṣe lóru lóru lóru, tí wọn ò sùn tí wọn ò wò, àtúbọ̀tán rẹ̀ ní ìbọn ọba tó dé yìí ni.
Ó àjò Ṣàléwá, ẹ̀yin ọmọ ẹ sì pa mí, ẹ pa mí sára, mo wí o, ẹ pa mí sára.
Ẹ̀yin lẹ ń para yín, ọ̀ ń ṣáájú, ẹ̀yin náà ń ṣáájú. Ẹ ṣe jókòó lé ilé, ẹni tí ò ní ṣáájú ilé ní ó jókòó lé, kò ní lọ ṣọ́ọ̀ṣì, kò ní lọ ibì kankan. Ẹ̀rẹ́ ń tọ́jú tí ń gbàdúrà ń ṣáájú káyé rẹ̀ ọ̀dà ni. Ẹni tí ń fa kinní, tí ń ṣe kinní, ń ṣáájú káyé rẹ̀ ọ̀dà ni ẹ̀. Ẹni tó sì jẹ́ pé artisan lòun náà fi ń ṣe tiẹ̀, ń ṣáájú káyé rẹ̀ ọ̀dà. Ẹni tó jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni ọ̀ṣáájò. Àájò àti jẹ, àájò àti níláárí, àájò àti yẹn Ní kálukú ń bá kí. Ṣé ájò ọ̀wọ́n wá jò fún àbí òjò fún yín? Bẹ́ẹ̀ ń gbowó àbí òmòwò wálé? Ǹbó níláárí àbí òníláárí? Mò ń gbádùn rẹ̀.
Lẹ́yìn àjò tẹ̀ ṣe fún wa, bàbá.
Àjò.
Lẹ́yìn ìgbà yẹn ni mo wá wáṣẹ́. Ó ní mo pàdé ọmọbìnrin kan. Ṣé rí orin tó máa ń kọ? Inú ìgan ló ṣiṣẹ́ sí mi lára. Tó bá sọ pé mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, bàbá mo ṣoríire o, ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, màmí mo ti ríṣẹ́.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Mẹ́la àwọn ẹbẹ̀ náà ni mo lọ.
Sílé òní gbà. O save, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́, kò sí nǹkan kan tó máa ṣe anybody. So má gbé yẹn sọ́kàn. Èmi pẹ̀lú ẹ̀ máa lo 1 week nínú ẹ̀ báyìí bó ṣe ìjọ ọmọ kan.
Alex! Bàbá rẹ̀ ní ni ọ wàá gbà fọlọ́hún náà ni wọn ò ní fi túláàsì lọ ọgbọ́ ọmọ kẹrin ọ gbà fọlọ́hún ni gbà pé bọ́lọ́hún ti pé yóò rí lórí ni ní dídé yìí tó wá dé yìí náà ọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀.
Àmín.
Ìṣàdúrà yìí ń sọ fún ẹ pọ́rọ̀ ẹ ti dayọ̀ ni ẹ̀yin orí ọlọ́mọkùnrin rẹ ni ṣé o lè mú.
Ó dé kan pẹ̀lú Kọ́lá.
Daddy, àṣírí kan wà láàrin mi pẹ̀lú Kọ́lá ni.
Agbọ́mọdé, láti ìbẹ̀rẹ̀ pé ayé làṣírí ti máa ń wà láàárín ọkọ pẹ̀lú ìyàwó. Irú àṣírí wo ló wà? Sọ fún mi, what is it?
Daddy, Kọ́lá ò lè ṣe sá. Kò lè ṣe pẹ̀lú obìnrin sá. Is wà impotent sá. Kò lè ṣe pẹ̀lú obìnrin, kò lè fóbìnrin lóyún sá. Ẹni tí mi pẹ̀lú Kọ́lá tajọ plan pọ̀ wípé at least kò ṣe bá mi máa ní àjọṣepọ̀ kí n lè bímọ. Adégbọmọ olóore àwọn bá ti tiẹ̀ lọ. Òun ni Kọ́lá ń ṣọ́ọ̀ṣì kò fẹ́ pa ló fẹ́ pa káàkiri sà.
Kọ́lá fẹ́ pààyàn. So ó ṣe lọ́kùnrin kan tẹ́ ẹ pè tó ń gbé lájọṣepọ̀ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún Kọ́lá.
Bẹ́ẹ̀ ni sà.
I see. Kò burú. Ẹ ìwọ mú sùúrù, kò má pariwo mọ́. Owó àníyànjú kò yẹ àníyànjú àníyànjú.
Ah God, have mercy. Ibi tí mo ti ń wọ ọmọkùnrin tó fẹ́ pa yìí káàkiri, abúlé tí mo lọ, bàbá tí mo bá ń bẹ̀, òun sọ fún mi wípé kí n mú Kọ́lá wá, pé òun lè ní solution tó máa ṣe sí ọ̀rọ̀ ayé ẹ̀.
Ok, ibi tó ti ń bọ̀ wọ́n sọ fún ẹ pé àtúnṣe wà fọ́ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kọ́lá, níbo ló wà? Ah, okay. Oh, jìnnà sí mi. Now come here right now. I want you here this minute. Bye bye. Maria. Má bínú, my dear.
Daddy, ó ti wá dójú ẹ̀ báyìí o. I am sick and tired fún gbogbo drama tí tó ń ṣe fún mi yìí.
It's all right. A níyànjú, a níyànjú. Òun náà ń bọ̀ máa tó débi sí. Kọ́lá. Kọ́lá. Sit down. Sit down. Àṣewọ gan-an lọmọ abanilójú jẹ́. Àṣé òtẹ̀ ní làákàyè rárá rárá. Irú nǹkan bàǹtàbàǹtà wà lára ẹ̀, wàá fàṣọ bò mọ́lẹ̀. You can't tell me your father. Ṣé ọlọ́rọ̀ mi síbòmí ni? Báwo ló ṣe máa dé nǹkan báyìí máa ṣọ tó o lè sọ fún bàbá ẹ̀? Wọ́n fẹ́ kọ́ máa sọ nígboro pé nǹkan ọmọkùnrin ẹni mo fi lówó lọ́wọ́. I have been blessed before I met your mother. Kékeré Ọlọ́run ti ṣe mí lólówó. Kí n tẹ̀sán di gọ́vnọ̀ lẹ́ẹ̀mejì ń lu yìí.
Funfun yẹn lọ́wọ́ mi. Wá ń gbé kan báyìí sára, òun yóò ó fẹ́ máa pààyàn. Àbábá lọ̀rọ̀ ẹ̀. Ẹ máa dà ó ní pé bí pé ń tábà ìwà sábòló yẹn pé ṣiṣẹ́ wà bí.
Bẹ́ẹ̀ ni sir.
Wà á mi dábòlé yẹn báyìí báyìí dẹ̀ ẹ́ ẹni ìṣòro mọ́tò, ẹni ìṣòro mọ́tò, ìṣòro mọ́tò lè ní ìṣòro pariwo ń ta mẹ́yẹn o.
Kò sí wàhálà.
Ìṣó, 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 ìṣó.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun sir.
Ẹ̀wọ́n náà, ẹ pẹ̀lẹ́.
Àwọn tẹ ní kí n mú wà rí sir.
Ah, ẹ ṣeun bàbá, ẹ dákun, ọmọ mi rè, ọmọ mi náà bá yín sọ̀rọ̀ ẹ, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ó ti bà mí lójú jẹ́, ẹ dákun, má ìkójú tì mí, ẹ jọ̀ọ́, gbogbo tó bá fẹ́ ná mi ara mi gbé.
Ẹ̀yin, ohun tí mo kàn fẹ́ béèrè ní ìbéèrè kan, ṣé ọkàn ṣàdédé bá rẹ̀ bẹ́ẹ̀ ni àbí níjọ́ kan lọ́kàn ṣẹlẹ̀ ní lórí ẹ̀?
Sọ̀rọ̀ ń bí ẹ lè sọ̀rọ̀.
Bí mo ṣe bá nìyẹn.
Ò gbéra náà láti kéke láti ilẹ̀. Bọ́ bá wá rí bẹ́ẹ̀ o, arábìnrin níṣẹ́ kan tí ó ṣe fún wa, tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dénádéná, tó jẹ́ pé lóòótọ́ ọlọ́ọ̀fù rẹ̀.
Ah bàbá, wọ́n fẹ́ràn ara wọn dáadáa.
I love you.
Bẹ́ẹ̀ ni sir, mo nífẹ̀ẹ́ sir.
I love you too. Tó bá ti rí bẹ́ẹ̀, ara rẹ̀ lá parí iṣẹ́ sí. Ẹ rí ìta bá parí iṣẹ́ sí látàn aláì ọ̀dọ̀ rẹ̀ náà ni ó ti jábàálẹ̀, òun ni ó jábàálẹ̀ ọkọ rẹ̀. Tó bá ti jábàálẹ̀ ọkọ rẹ̀ tí ó ṣe tára rẹ̀ náà wọ́n tó wálẹ̀ wọ̀, ẹ̀hẹ́n, iṣẹ́ ti ṣe nìyí. Kò wá ní àǹfààní àti rú lọ yàrá mi o, ọ̀dọ̀ obìnrin rẹ̀ nìkan ni wọ́n máa wọlé sí gbogbo ìgbà. Tẹ́rí tó bá lọ ọ̀dọ̀ obìnrin ẹ̀ bí ó ti ṣe nì, àmọ́ tó bá fẹ́ wọ bòmíì bí ó ti ṣe nì.
Àlàyé tẹ̀ ń ṣe bàbá ni wípé kò ní lè bá ọmọbìnrin mi lò pọ̀.
Oyè yín jù mí lọ.
Ẹ ó ti dà bẹ́ẹ̀, kò ó ti dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bàbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Ẹ̀yin kọ́ o, ẹ̀yin kọ́ o, ọ̀rọ̀ láàrin agirímẹ́ǹtì ọkọ àtìyàwó ni. Tí wọ́n bá ti jọ agirímẹ́ǹtì, àmọ́ bí wọ́n bá ti agirímẹ́ǹtì, àwa ò lè ṣe nǹkan kan. Sọ fara mọ́.
Ẹ ó tẹ́ mi lọ́rùn sir.
Obìnrin ti gbà ó, nǹkan ò níra lọ́dọ̀ obìnrin.
Ó tẹ́ lọ́rùn, ó tẹ́ lọ́rùn.
Ọ̀tẹ́ lọ́rùn eléyìí, ọbẹ̀ máa yajú lẹ́kìí ni o, ọbẹ̀ máa yajú lẹ́kìí ilé kan ọ̀tẹ́ lọ́rùn, ẹ jẹ́ ọ̀rẹ́ ra wà bó ti wà.
Ẹ wọ́n ní kò sọ̀rọ̀ dẹ̀ ń wojú mi sọ̀rọ̀ náà.
Mo fara mọ́.
Ẹ ti gbà.
Ó ti fara mọ́ bàbá, ó fara mọ́, ẹ ṣeun bàbá, ó fara mọ́.
Kọ́ tiẹ̀ má gbà, bí mo ṣe wà yìí o, kó bó ni mò ń ta, èmi ò ní sọ̀rọ̀, bọ́ bá wù ọ gbà, bọ́ bá wù ọ má gbà. Bàbá rẹ̀ sì ti bímọ, bàbá rẹ̀ bá má ṣe bẹ́ẹ̀ ni á níwọ̀ ẹ lọ́ọ́ padà nìyẹn. Ṣe gbọ́, ètò ó ti tò pé ẹ tó dé, ṣe gbọ́.
Daddy, ẹ rẹ sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́.
Ẹ kú àgbàsílẹ̀ mi. Lágbára Ọlọ́run ọba, àgbáyé ò ní bíbàjẹ́. Daddy, mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ wípé òótọ́ ni òwe àgbà ni. Wọ́n ní pé àìrìn jìnnà ní àrí àbúkọ̀ kẹrẹ́. Tá máa sọ fún mi pé àtúnṣe sì máa wà lórí ọ̀rọ̀ ayé mi, mi ì ní gbàgbọ́. Torí pé kò sí ibi tí mi ti dé, kò sówó tí mi ná, gbogbo òfo lórí òfo ni.
Èyí tí èèyàn lérò pé ò ní sí kò látànṣe gan, àmọ́ látànṣe. Ẹlòmíì kú lẹ̀ báyìí tí wọ́n rò pé kò ní wáyé mọ́, yìí sì jí. Ẹlòmíì ni wọ́n pé wọ́n rí nílùú ibòmíì. Kò sí ohun tí ò látànṣe, àfàìní faradà ló mú.
Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Kò tọ́pẹ́.
Nǹkan méjì ló gbé mi débi lẹ́nu. Mo wá.